Ẹ kú ojúmọ́ bàbá. A tún rí yín nílé ẹjọ́ lónìí gẹ́gẹ́ bí ìṣe yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé orúkọ yín àti ní táwa ṣe níbí.
Orúkọ tèmi ni Awo Ifálétí Ajíbóríṣà, tí mo jẹ́ aṣojú Ìṣẹ̀ṣe Assembly tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Ìwà Ìṣẹ̀ṣe Welfare Association káàkiri àgbáńlá ayé, tí olú ibùdó wa tó wà ní ìgboro Ìbàdàn.
Ẹ bá wa ṣàlàyé tó gbé wa wá bí àti kí la wá ṣe níbí gan-an.
Gẹ́gẹ́ bí ìṣe ojúṣe, gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹ̀sìn ìbílẹ̀, gẹ́gẹ́ bí ojúṣe fún oníkálukú tó bá ti wà nínú ẹ̀sìn àbáláyé, wípé tí ìrànlọ́wọ́ bá wà lápá ẹ̀, tó bá wà ní nkíà rẹ, tó bá wà ní àrọ́wọ́tó rẹ, tí ọmọnìyàn bá nílò ìrànlọ́wọ́, o gbọ́dọ̀ fi ìrànlọ́wọ́ dùn ún. Ìyẹn ló fà á tí ó fi jẹ́ wípé à ń dúró ti ẹni wa Azeez Adégbọlá látàrí àwọn ẹjọ́ tí ó wà níwájú rẹ̀. Òun la ti gbọ́ wípé nílé ní wọ́n tó ń gbé bọ̀ nílé ẹjọ́ fún ẹ̀sùn tó tún yàtọ̀ sí àwọn èyí tó ti wà ńlẹ̀. Ẹ má gbàgbé, ilé ẹjọ́ mẹ́ta ni ó ti ń jẹ́sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní èyí tó túmọ̀ sí pé ẹjọ́ mẹ́ta ló wà níwájú rẹ̀. Eléyìí tó wá jẹ́ ẹjọ́ kẹrin tó wà níwájú ẹ̀. So a gbọ́ wípé èní ni wọ́n fẹ́ gbé ẹjọ́ yìí dìde ní ilé ẹjọ́ tí a fi wá láti wá ṣe àdúrótì fún, ṣùgbọ́n a ò rí. Látàrí wípé a ò rí yìí, ilé ẹjọ́ tó wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 14 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Nínú ilé ẹjọ́ yìí náà ni wọ́n ti mú ọjọ́ 14 tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kán máa gbé bọ̀ láti wá bẹ̀rẹ̀ ẹjọ́ ní pẹrẹwu lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn kẹta tí wọ́n fi kàn án kó tó di tèní. Ní kúkúrú èdè, ní ọjọ́ kan ṣo náà ní ilé ẹjọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí a ti jáde lónìí, tó bá di ọjọ́ 14, èèyàn wa Azeez Adégbọlá máa wá jẹ́ ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ látọ̀dọ̀ olùpẹ̀jọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé ẹjọ́ yìí ní ọjọ́ 14 oṣù tí a wà nínú ẹ̀ yìí.
Ẹ ṣeun bàbá wa. Nígbà tí a débí, a rí i pé wọn ò gbé èèyàn wa wá. A sì tún wá rí i pé ẹjọ́ míì náà tún wà níbí tá àti ẹ̀ mọ̀ pé a rí ní òní. Kí lẹ lè bá wa sọ sí ẹjọ́ àwọn ìyá oníkùránì àti babaláwo ìlú Ṣàó?
A bá wọn nínú yàrá ìgbẹ́jọ́. Nígbà tí wọ́n dẹ̀ máa pe ẹjọ́, wọ́n pe orúkọ wọn, wọ́n sì bọ́ sí àyè tí ó yẹ kí wọ́n wà ní àyè ìrójọ́ wọn. Àwọn agbẹjọ́rò wọn sì dúró, agbẹjọ́rò ti ìjọba àti agbẹjọ́rò ti àwọn tí wọ́n pè lẹ́jọ́. Wọ́n sì jẹ́ kó yé ilé ẹjọ́ wípé àwọn ti sọ̀rọ̀ papọ̀, tí àwọn sì ti fi ohùn sí ibì kan wípé àwọn fẹ́ yọ ẹjọ́ yìí kúrò ní ilé ẹjọ́, ní èyí tí ilé ẹjọ́ ò takò, látàrí wípé àwọn tí wọ́n jọ ń ṣe awuyewuye ẹjọ́, olùpẹ̀jọ́ àtẹni tí wọ́n pè lẹ́jọ́, wọ́n ní àwọn ti jọ fohùn ṣọ̀kan, pé àwọn ti fi ìmọ̀ràn ṣọ̀kan pé káwọn yọ ẹjọ́ yẹn kúrò ní ilé ẹjọ́, pé àwọn ti rí ojútùú sí ọ̀rọ̀ náà. Ní ìdí èyí, ilé ẹjọ́ ò ní, wọ́n láwọn ò ní ṣe méní ṣe méjì bí kì í ṣe wípé kí àwọn gba ọ̀rọ̀ wọn rò, kí àwọn sì fi òté lé ní èyí tí wọ́n yọ̀ǹda fún wọn pé kí wọ́n máa lọ yanjú ọ̀rọ̀ náà ní àárín ara wọn níta nígbà tí àárín ara wọn ti yéra wọn.
Ẹ ṣeun bàbá. Ẹ bá wa gba àwọn èèyàn wa níyànjú, àwọn tó wà nílé àtàwọn tó wá àtàwọn tí ò lè wá.
Ẹ ṣeun. Lákọ̀ọ́kọ́ náà, máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn tí wọn ò tiẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n jẹ́ ọmọlúwàbí ní káàkiri ilẹ̀ àgbáyé. Wọ́n wà láláwọ̀ dúdú, wọ́n wà láláwọ̀ funfun, wọ́n wà nílé, wọ́n wà lóko, wọ́n wà káàkiri àgbáńlá ayé tí wọ́n ti ń ṣùgbà ọ̀rọ̀ yìí, tí wọ́n ń tara, tí wọ́n sì ń wúre ní gbogbo ìgbà, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń làkàkà wípé kí ẹni wa lè ní òmìnira. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ifá ní ìdúpẹ́ nìgbọrẹ, ìṣọ̀yàyà nígbẹ̀mí. Kẹ́ni dúpẹ́ orí àná kó lè bá gbà míì sí. Adé fún Ọ̀rúnmìlà bàbá lọ rè dúpẹ́ orí àná, yóò gba ọrẹ tòní bọ̀. Mo dúpẹ́ òmùgbọrẹ.
Làṣọdẹ, ó dúpẹ́ ọrẹ àná, gba ọrẹ tòní bọ̀, ó dúpẹ́ òmùgbọ́rẹ. Ọpẹ́ mi tí mò ń dá yìí á máa jẹ́ kí oore, mo bẹ̀ Elédùmarè kó máa jẹ́ kí oore kó máa tó yín lọ́wọ́. Gbogbo ẹni tó ti ń ṣùgbà ìrìn àjò yìí, mo ṣe ní ìwúre wípé ẹ ní táwọ́ ná, ẹ ò sì ní fi irú eléyìí gbà á, ẹ ò ní gba oore nínú àhámọ́, wọn ò ní fi àhámọ́ san oore fún yín, wọn ò ní fi irú eléyìí pé à ń jà pé kẹ́ lè bá a yege nínú yálà àìsàn tàbí ẹjọ́ tàbí ìdíwọ́ kankan, ẹ ní gbà á níbẹ̀, ẹ ní fi ìlà yìí ló gba oore yín. Gbogbo àwọn tí wọ́n ti wà ń rojú wò pé ibo lọ̀rọ̀ yìí ń lọ yìí, màá tún rọ̀ wá wípé ẹ jẹ́ ká fomi ká fi ẹ̀dọ̀ lórí òróǹro, ibi ire ọ̀rọ̀ yìí máa já sí, torí ọ̀rọ̀ àwọn baba ńlá wa ni. Èmi gbàgbọ́ wípé kò ní yí padà. Wọ́n ní tẹ̀gùn bá ti débi hùn, wọ́n ló máa yọ ni. Nígbàgbọ́ tèmi, èmi mọ̀ wípé ọ̀rọ̀ náà ti ń débi tí ó ti níyànjú, torí pé àwọn baba wa náà ni wọ́n tún ń pa á lówe pé bí lálá bá lọ sókè, ilẹ̀ náà ni ó padà wá sí. Bọ́rọ̀ bá ti lọ lalalalala, yóò padà wá bọ̀ náà ni, yóò padà wá dẹ̀rọ̀. Ní ìdí èyí, ó jẹ́ kí ìgbàgbọ́ mi ó dúró ṣinṣin pé àwọn baba ńlá mi wọn ò ṣìsọ nígbà tí wọ́n ti ń pa òwe yẹn pé lálá tó ro òkè, ilẹ̀ ló ń bọ̀. Ìwúre mi ni wípé kí Elédùmarè kó jẹ́ kó yá ju bí a ṣe lérò lọ, kí òmìnira yẹn kó yá, kí ọ̀rọ̀ náà kó tètè yanjú ju bí a ṣe lérò lọ ní ilé ẹjọ́ ìyówù tí ó bá wà, àti wípé kí Elédùmarè tún pẹ̀tù sí gbogbo ẹni yòówù tó tún ní ẹ̀hónú, kí Elédùmarè pẹ̀tù sí wọn ní ọkàn, torí pé gbogbo wa kò sẹ́ni tí ò kì í àìmọ́rin kò rí ó má mì, kò sẹ́ni tó lè sọ wípé lọ́jọ́ kan òun lè wù ṣe lọ́jọ́ kan látàárọ̀ dalẹ́ kóun má ṣe àṣìṣe tàbí kóun má ṣe èyí tí wọ́n tiẹ̀ lérò pé òun lè ṣe, tàbí èyí tó jẹ́ pé òun náà ṣe tán wò pé à ṣé tí mo ṣe yìí ṣá, ṣé kò kù síbì kan. So kò sẹ́ni tó pé wájú Elédùmarè. So kí Elédùmarè kó máa kọ́ wa mọ́ ṣe ni, kó má jẹ́ ká a rí èyí tí ó máa jù wá lọ jù. Kò sì sẹ́ni tó kọjá àdánwò. Àwọn tí wọ́n ń ṣẹnu jákujàku, tí wọ́n ń ṣe ní yànyàn, kò sẹ́ni tó kọjá àdánwò, kò sẹ́ni tó kọjá àdánwò. Àdántán ni ká máa bẹ lọ́hùn ká máa rí. Bó bá ti di àdántán, ipa ọgbọ́n òdigi lẹ́yìn okùn, ìgbà yẹn ni ájò kì í ka, ìgbà yẹn ni ìwúre kì í ka, ìgbà yẹn ni ohun yòówù kéèyàn gbójúlé pé ó máa jẹ́ àbáyọ, ìgbà yẹn ni ò ní ka. Àdántán ló déhùn. Èmi ò gbàgbọ́ wípé àdántán tí ìdí fẹ́ ni wa, àdánwò lélẹ́yìí jẹ́ fún un. So gbogbo ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó rò dáadáa pé ẹni tí ò tí ì kú kò tí ì mọrú ikú tí ó pa òun o, ẹni tí ò tí ì kú kò tí ì mọrú ikú tí ó pa òun. Èèyàn kú, ó fọwọ́ rọrí kú, òní ò kú re, ṣé kú náà ló fẹ́ kú? So kí Elédùmarè kó má fi ikú ìdààmú kó má fi pa wá. So eléyìí ò sì ní jásíkú agbára Elédùmarè. Gbogbo àwọn tí wọ́n rò wípé bí wá pé ẹ̀mí ẹ̀, èmi nígbàgbọ́ pé ẹ̀mí rẹ̀ ò ní lọ, torí pé gbogbo ohun tẹ́dà bá fẹ́, tẹ́lẹ̀dùmarè bá fẹ́ kẹ́dà fi kọ́gbọ́n, kò ní lakú lọ. Mo ní gbàgbọ́ tèmi nìyẹn. Tẹ́lẹ̀dùmarè bá fẹ́ kéèyàn fi nǹkan kan kọ́gbọ́n, nǹkan yẹn ò ní lakú lọ fún un, yóò wà láyé láti máa kọ́ ọgbọ́n tó fẹ́ kọ́ yẹn, pé láti tún máa sọ wípé mo ti fi nǹkan báyìí kọ́gbọ́n, mo ti fi nǹkan báyìí ní òye. Kí Elédùmarè kó jẹ́ kí ti èèyàn wa kó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bàbá wa, a rí ẹ̀yin náà tí ẹ mọ́ wá ní gbogbo ìgbà. Bóyá ní àfikún kan àbí ìkejì tẹ́lẹ̀ bá fi kún tí bàbá wa ṣe sọ tán yìí, then ẹ bá dárúkọ yín àti ibi tẹ́ ti wá.
Ẹ ṣé. Orúkọ tèmi ni Balógun Àbá Ọ̀dọ̀ Sẹ́yìn láti ìlú Ìsẹ́yìn. Àpọ̀nrò kágbọ̀n, afẹ́fẹ́ ló máa kó lọ. Bàbá wa sì sọ èyí tó pọ̀ nú ọ̀rọ̀. So tiwa ni pé kí Elédùmarè kó ràn wá lọ́wọ́, kí Elédùmarè kó bá wa ṣe. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ dúró náà, kí Elédùmarè kó bá wa bùkún wọn, kan kí ìdúró wọn kó má já sásán, kí ìfẹ́ tán ní sí Adégbọlá Azeez Tani Olohun kó má já sásán, ìgbàgbọ́ wọn lórí ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí kò ní dasán. So lágbára Elédùmarè, Elédùmarè á fún wa ṣe, àní gbèrè tìjú lórí ẹ̀. So wọ́n sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, but ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ìṣẹ́gun ni ọ̀rọ̀ wa máa já sí. Ẹ̀rín la máa rín, ọpẹ́ la máa dú, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ṣókí lọ́bẹ̀ oge.
Iwájú ilé ẹjọ́ la wà yìí nílùú Ìlọrin, níbi tá a ti lérò pé ìgbẹ́jọ́ Ta lọ́lọ́run ti wáyé ní ọjọ́ tòní, tí ó sì wáyé bẹ́ẹ̀. Agbègbè ilé ẹjọ́ òun náà la wà yìí nílùú Ìlọrin.